Àyájọ́ ọjọ́ dókítà mọ̀lẹ́bí ni wọ́n máa ń ṣe ní gbogbo ọjọ́ 19 oṣù karùn-ún ọdọọdún láti fi mọ rírì ipa tí àwọn dókítà mọ̀lẹ́bí máa ń kó nínú ìlera ara àwọn aláìsàn èyí tí wọ́n bá ń tọ́jú. Àwọn dókítà mọ̀lẹ́bí yìí ló dàbí ẹni pé àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ máa ń kàn sí tí àìsàn bá ń ṣe wọ́n, kó tó di wípé wọ́n ó sọ àwọn ohun tó yẹ kí wọ́n ṣe àti ìgbésẹ̀ pàápàá èyí tó bá yẹ kí wọ́n gbé fún ìlera ara wọn. Máa ń tọ́ wọn sọ́nà lórí ohun tí wọ́n ní í ṣe, àti wípé àwọn dókítà mọ̀lẹ́bí yìí máa ń ní ìbáṣepọ̀ èyí tó lóòrìn pẹ̀lú àwọn ẹni tí wọ́n bá ń tọ́jú tàbí aláìsàn èyí tí ó bá wà ní ìkáwọ́ wọn. Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ mọ pàtàkì níní dókítà mọ̀lẹ́bí gan-an?
Ìwòsàn ti ara ẹni, self medication, kódà o, òun ló burú jù, torí wípé kéèyàn ní dókítà onímọ̀ ṣègùn nínú ilé, kódà bó jẹ́ pé bóyá owó lò ní lọ́wọ́ ni, ní tó lè bá sọ ni wípé, "Dókítà, ẹ dákun, bí bá gbowó oṣù yín san."
Irúfẹ́ ọjọ́ yìí tí wọ́n yà sọ́tọ̀ ni wọ́n fi máa ń gbóríyìn fún wọn láti fi mọ rírì wọn lórí ipa tí wọ́n ń kó ní àwùjọ àti ní ẹ̀ka ètò ìlera. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.